Allahu Akbar.
God, má ṣe mí léṣe.
Ṣé olórí burúkú làwọn people yìí?
Má ṣe síbẹ̀ yẹn. Wọ́n
Lọ́sàn-án gan nínú àwẹ̀.
Wọ́n kànlẹ̀kùn.
Mashallah. Allahu Akbar. Bismillahirrahmanirrahim. Alhamdulillahi rabbil alamin. Ah, ah. Ẹ̀yin fẹ́ bàjẹ́ ni. Allahu Akbar. Bismillahirrahmanirrahim. Bàbá yẹn náà ń gbádùn wọn, ń gbádùn ẹ̀ lórí burúkú bó ṣe ń pariwo. Bàbá tèmi jẹ́ síbí. Bàbá burúkú tèmi náà ń pẹ́ gbérí.
Má ṣe bẹ́ẹ̀ yẹn.
Allahu Akbar.
Má ṣe bẹ́ẹ̀ yẹn. Oh God.
Èyí. Kírun tì inú ilé báyìí, Ọlọ́run.
Mi fẹ́ náà. Mi like.
Ṣé ìyá wèrè ní ṣé olórí burúkú ni yín ni? Àbí ìyá wèrè ní lọ́sàn-án àwẹ̀?
Wọ́n ló ń wo pé ó ń dùn mí náà. Ó ń kànlẹ̀kùn.
Alhamdulillahi rabbil Allahu Akbar. Fi kéwúlẹ̀.
Wà níbẹ̀.
Hey, hey, ẹrúkú dé. Bàbá náà dìde tán. Nàkúnmí láyè, òun náà ti gbérí tán. Ìgbọ́ he, Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run má jẹ́ àṣìṣe báyìí, Ọlọ́run. Màá wá nǹkan ṣe sí i. Ṣé olórí burúkú ni yín ni?
Ṣọ́ fi ṣe yín ni? Ṣé olórí burúkú ni yín ni? Èmi lẹ̀ ń bá wí. Ṣé kò bá wẹ̀ jẹ́ lọ́dọ̀ tí yín ni? Ká kírun, ká tún kírun tì inú ilé torí Ọlọ́run. Tí mo níbi tí mò ń lọ lénìí. Kí dẹ̀ kí rákà kan tó kù kí n kí. Ẹ dẹ̀ fẹ́ fi tí ń bà tèmi jẹ́ torí Ọlọ́run, ẹ̀yin people yìí. Ṣé ilé máa kọ́kọ́ máa rí ni? Ká kírun, ẹ̀yà kápá mi, ẹsẹ̀ mi o, itan mi ò jẹ́ ká gbádùn.
Bá kà sókè, ó kà sókè
Tó dẹ̀ níbi tí mò ń lọ. Àbí wèrè làwọn people yìí ni? Ọmọ ní birthday tí mò ń lọ, ká gbà pá wa àti ẹ̀níyàwó ní, a máa lọ birthday ṣá. A dẹ̀ máa ń gbọ́. Bọ́ kó kan yín, kí n tí yín.
Ó parí.
Ẹ dẹ̀ máa fi tí yín ní wá lára. Ẹ́? You see, ọmọ kọ́, ọmọ tó, ọmọ lọ́jọ́ bí èní rè.
Ẹ má bínú, ẹ má bínú.
Ọmọ lọ́jọ́ bí èní rè. Hello, Adigun.
Á dá fún, kò ní bàjẹ́ fún wa, máa
Adigun Tèmítọ́pẹ́, AKA D-Money.
Ẹ má bínú.
D-Money. Ọláìtàn, ìyàwó ẹ̀ ló ní ká máa bá òun kí ẹ.
Fún yẹn ní ṣorí burúkú.
Ó ní wàá ṣọ̀pọ̀ ọdún láyé. Ó ní kí n jẹ́ kó mọ̀ pé lẹ́yìn eléyìí, ilé ńlá, ọkọ̀ ńlá ńlá ló máa fi ṣe. Ìtò ń bọ̀ lágbára Ọlọ́run, ò ní rí wàhálà, ò ní rí dààmú.
Àmín.
Àlímọ̀ náà ní máa bá òun kí ẹ. Singapore náà ní à, ọ̀rẹ́ òun dáadáa ní pé kí n máa bá òun kí ẹ. Gbogbo náà ní máa kí ẹ. Ọlẹ́yàn gidi ní ẹ. Bó ń ṣe ni kó máa ṣe. Ní agbára Ọlọ́run, ìwòyí ẹ̀mí, ilé ńláńlá, ọkọ̀ ńláńlá, ò ní ṣọ́kú mọ́ àwọn òbí ẹ lójú, ìyàwó ò ní ṣọ́kú mọ́ ẹ lójú. Lágbára Ọlọ́run, ìgbàkigbà tó bá bímọ, ò ní mojú owó rí ọmọ ẹ. Ah, ẹ kú gbogbo ìgbà, ẹ kú gbogbo ìgbà, ẹ ṣé. Kí wá tí bá ti dé, máa fi account number mi kẹ́ bá mi fi sí. I love you. Happy birthday. Happy birthday.